Allah.
Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mọ̀dá takọ̀ tó hùn.
Fil Islami bainakum wa antum ya ibadallahi ikhwana. Wa antum ya ibadallahi ikhwana.
Foundation Baitul Atiq tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ju déédéé orúnkún lọ. Àmọ́ ńgbà tí flood ṣẹlẹ̀, tí àgbàǹlá òjò tó yàwọ̀ Baitul Atiq láyé ìjọ́un, tó jẹ́ páwọn èèyàn lúwẹ̀ẹ́ yípo tọ̀wáàfù ni, tí wọ́n máa lúwẹ̀ẹ́ tí wọ́n sì láwọn ń tọ̀wáàfù. Ìjọba Saudi Arabia tòní ni wọ́n renovate ẹ̀, tí wọ́n wá gbé foundation rẹ̀ ga tó ga kọjá orí ènìyàn. Nílé Baitul Atiq gangan, ògiri ẹ̀ wá ga bíi ilé alájà mẹ́rin. Gbogbo àwọn àtúnṣe tó ń ṣe yìí, bígbà ṣe ń gbé wá làwọn náà ń ṣàtúnṣe kó lè rọrùn fáwọn tí ó ṣe é. Láyé ìjọ́un, tí wọ́n bá ń tàwáàfù lára Baitul Atiq, wọ́n lè tàwáàfù kan má gbégbò, torí kìkì òkúta ní gbogbo àyípo ẹ̀, wọ́n máa fẹsẹ̀ gbá òkúta ni. Ìgbà tó làjú dé, wọ́n sọ di tiles. À ń tàwáàfù lórí tiles tútù tó jẹ́ pé gbogbo abẹ́ ẹ̀, kìkì atẹ́gùn tútù tí ó máa tutù máa wà lẹ́sẹ̀ ni. Àwọn kan yẹn tó introduce eléyìí. Kódà ẹ̀jẹ̀ ń tó sọ̀kan, ìlú Medina nígbà Nábì ń bẹ láyé, kò sí ilẹ̀kùn ẹyọ kan ní Medina tó jẹ́ ilẹ̀kùn onírin ká tó pé ilẹ̀kùn oní gold. Ànábì ti lọ tán, kì í sọ̀rọ̀ 500 ọdún kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í sọ ilẹ̀kùn Medina di gold. Aṣọ tí wọ́n gbé wọ Baitul Atiq, ẹ mọ̀ wípé òwú tí wọ́n fi kọ́ nǹkan sí lára yẹn, raw gold ní, kò sí mbẹ̀ tẹ́lẹ̀. Ilẹ̀kùn Baitul Atiq raw gold nílẹ̀ ní, kì í ṣe raw gold tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé tí odidi state kan bá lè rí déédéé ilẹ̀kùn yẹn sí, ọrọ̀ ajé ìlú wọn balance.
Allah.
Ẹ lọ wo Medina, dome tí ń bẹ lórí mọ́sálásí Medina tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹyọ kan ní tẹ́lẹ̀. Ẹyọ kan yẹn gan kò tó wá ń ṣe silver, later ni wọ́n sọ di silver. Dome green tó wà lórí sàárì ànábì, gbogbo pé wọ́n á ṣe nísìn, early 19th century ni wọ́n ṣe ní dome tó wà green tó wà lórí sàárì ànábì, torí inú ilé ànábì níbi tí wọ́n sin sí yẹn, kò kí ń sara mọ́sálásí tẹ́lẹ̀. Ìgbà tá ànábì kú tán ní extend sa ní extend mọ́sálásí sọ̀tún sósì, ló jẹ́ kó gbé body ànábì, ló jẹ́ ó gbé díẹ̀ lára ẹ̀ ibi ẹ̀ sin ànábì sí. Kí ló dé tí gbogbo eléyìí ó dìjà? Kí ló dé tá a lura wa nítorí gbogbo eléyìí? Kí ló dé tó jẹ́ pé Nàìjíríà láti máa lura wa nítorí ṣòkòtò ẹnìkan kanlẹ̀, ṣòkòtò ẹnìkan ò kanlẹ̀? Kí ló dé tó jẹ́ pé Nàìjíríà láti máa bára wa jà lórí pàgbádá ẹnìkan tóbi, agbádá ẹnìkan kéré? Àwọn ọ̀rọ̀ kéékèèké, mistake kéékèèké tá a lè ṣàlàyé fúnra wa, èpè láfi dára wa lóhùn, èébú láfi dára wa lóhùn, kò tiẹ̀ wá sí respect fàgbàlagbà mọ́. Àmọ́ tá a bá ń bẹ̀ ní Maka, gbogbo wọ́n fọwọ́ ọmọ wa bọ̀ sọ, á respect àgbàlagbà, á respect obìnrin. Bá a bá ń lọ anywhere, á ní sùúrù kárúgbó ọkọ́kọ́ wọ mọ́tò, káwọn obìnrin ó tó tẹ̀lé, káwọn àgbàlagbà ọkùnrin ó tó tẹ̀lé, àwọn ọ̀dọ́ ọkùnrin ni wọ́n kàn yín. Kí ló dé tí gbogbo nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀ tá a bá lọ ṣiṣẹ́ ájì tí ò ṣẹlẹ̀ mọ́ nígbà tá a bá padà délé? Mọ̀dá takọ̀ tó hùn.
Fil Islami bainakum wa antum ya ibadallahi ikhwana. Wa antum ya ibadallahi
Àkùránì ni waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم
خبير.
Ọba tó dá wa ti sọpá lè jọra wa, waja'alnakum shu'uban wa qaba'ila.
وقبائل لتعارفوا.
Ọlọ́run ni mo ṣe yín ní different tribe, different personality, different idiosyncrasy. Ìrònú wa ò lè jọra wọn. Àyà ẹ̀yọ̀ kan nu Kùránì, bẹ́ẹ̀ ni ó ṣe gbọ́ yé, ìwọ lè má gbọ́ yé bẹ́ẹ̀. Waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Kẹ́ ẹ̀ lè dára yín mọ̀ pé sàksíyà àti lágbájá, personality rẹ̀ bóun ṣe wùwà ni. A lè gbọ́ àyà Kùránì yé bákan náà tán, a lè gbọ́ àdìsí ànábì yé bákan.
Kan náà tán látàyébáyé ni pé látẹ́rìkàbù nàtọ́bàkọ́ nàntọ́bàk, ẹnìkan ọmọ ní ìmánì jẹ́ nìkan lọ ni. Ìmánì tiẹ̀ tó pọ̀ ju tèmi lọ kò sọ fún ẹ pé wà jẹ́nà síwájú.
Allah.
Ìmánì tèmi tí ò tó tiẹ̀ kò sọ pé ní ọ wọ̀ ná. Ààrẹ ni tó jẹ́ pé lẹ́yìn pé ń kírun, ń gbàwẹ̀, ń yọ zàká, bọ́lọ̀ ń ṣe fún lágbára mọ́, kì í ṣàìsùn lóru. Nígbà nẹ́bì ń bẹ láyé, kì í jókòó ti ànẹ́bì, kò sínú àwọn tí ń jókòó ti ànẹ́bì. Ànẹ́bì dẹ̀ sọ níjọ́ tó ń bọ̀ tànẹ́bì jókòó pẹ̀lú àwọn sàábà láwọn tó jẹ́ pé wọ́n ta tán sọ́dọ̀ ànẹ́bì ni wọ́n lọ lé wọn mọ́. Ànẹ́bì ní ya'ti alaykum rajulun min rijali janna, ẹnìkan bọ̀ nísìnyí ni, man is approaching, a man is coming. Tẹ́ ẹ bá ti rí ẹ wò dáadáa, is going to be one of the leaders in Al-Jannah, in the paradise.
Allah.
Tẹ́ ẹ bá ti rí ẹ wò dáadáa, ọ̀gá pàtàkì ní lọ́gbà àlìjánà. Ẹnìyẹn dẹ̀ dé, ó sálámà sànàbì, ó sálámà sáwọn sàábà, ó jókòó bí ìṣẹ́jú díẹ̀ pẹ̀lú ànábì. Bó ṣe dìde tó bá tiẹ̀ lọ́nu, sàábà kan dìde, ó wà lọ́lé, ó lóun fẹ́ lọ́jọ́ díẹ̀ lọ́dọ̀ ẹ̀, torí ipò fẹ́ mọ kí ni dítà náà fi bí fi pé ẹni yìí ní ọ̀gá kan lọ́gbà àlìjánà. Ó wá lọ ọjọ́ 3 lọ́dọ̀ ẹ̀. Ó rí i pé tó bá ti dalẹ́ déédéé aago 9 òru, àáfàá ti sùn. Tó bá di lóru, yóò dìde, yóò nàná fílà rákà 2 péré. Níbi tẹ́ni tó lọ bá lálejò tó wọ́n ti yan náfìlà látago 12 alẹ́ dago 5 dájí, ìṣẹ́jú 5 ní òfin yan náfìlà, ó ti tún sùn padà. Tó bá dé àṣùbà, yóò kírun, yóò kọrí ibi iṣẹ́ rẹ̀. Tó bá sì ti ti ibi iṣẹ́ rẹ̀ dé, yóò kí zur, yóò jẹun, yóò sunrun kẹlúlà, yóò kí asri, yóò mi òun àtìyàwó ẹ̀ ó jọ sọ̀rọ̀, wọn dúnra wọn nú. Bó ṣe ń lo láìfo ẹ̀ nu, kò ká odidi Kùránì lẹ́ẹ̀kan náà rí níjókòó kan, kò dájọ́ láwọn èèyàn lórí pé wọ́n wọ̀nà, ìwọ́ wà lìjẹ́ náà rí nínú ayé ẹ̀. Kò jẹ́ nìkan tánàbì lọ sójú ogun tó náà gbẹ́wò ogun wọ̀ pé ojú ogun jihad ya. Gbogbo nǹkan wọ̀nyí kò bá wọn ṣe kankan bẹ́ẹ̀. Kí ló wá dé tánàbì pé ní ọ̀gá lọ́gbà àlìjẹ́ náà tí ò pe àwọn tí wọ́n jókòó tì, tí ò pè wọ́n lọ́gàá? Arákùnrin wá dá àlejò rẹ̀ lóhùn níjọ́ kẹta tó bi léèrè pé nǹkan tó ń wá wádìí ni. Ó ní àyà Kùránì kan lòún tẹ̀lé, yawma la yanfa'u malun wala banun illa man atallaha biqalbin salim. Ọjọ́ kìyàmọ̀, ọjọ́ tó wò ní sàǹfààní, ọmọ ò ní sàǹfààní, àfẹni tó bá bá ọkàn mímọ́ dọ́dọ̀ Ọlọ́run. Àpè wọ́n ò ṣe súnà, àpò ò ṣe sálàfì, àpò ò ṣe súfì, àpò ò ṣe yìí tó bá rí o ṣe sọ́kàn rẹ̀ sì mọ́ sáwọn èèyàn.
Allah.
Ààyè kan náà ló fi bá yé àwọn èèyàn jẹ́, ààyè kan náà ló fi tọwọ́ bọ ìjọmọlúàbí àwọn èèyàn, ààyè kan náà ló fi sọ mùsùlùmí dọ̀tá ara wọn tá a fi kọpẹ́rẹ́tì mọ́tò ní àárọ̀ yìí. Mùsùlùmí ilẹ̀ Yorùbá wá dẹni tí ó lè dá ìjà kékeré jà mọ́, nítorí pé gbogbo wa ò ronú bákan náà, a ti dọ̀tá ara wa. À ń bára wa jà nínú ilé, à ń bá àwọn ẹlẹ́sìn Christianity jà, à ń bá àwọn ẹlẹ́sìn traditionalist jà, ìjà ń ta, ìjà nílé. Ọ̀nà dàtà fi succeed, ọ̀nà dàtà fi focus. À ń pariwo pàwọn nìkan ní Islam wa mọ́, eléyìí ọ̀dà, eléyìí ọ̀wọ́ná, eléyìí bá Christian ṣe, eléyìí súnmọ́ ẹlẹ́bọ, eléyìí lọ́ọ̀ kí ẹlẹ́bọ kan nígbà tí ń bọ̀ lọ́nà. Ẹ dákun, gbogbo ọjọ́ tí ànábì bẹ láyé, ẹ dárúkọ ẹnìkan tó invite ànábì síbi wàlímà tàbí tó invite ànábì pé wá jẹun tí kìí ṣe mùsùlùmí, tànábì sọ pé mi ò jẹun rẹ nítorí pé kèfèrí ni ọ.
Sallallahu alayhi wa
Ẹ dárúkọ ẹnìkan. Ẹ jẹ́ mi ò fún yín lẹ́xàmpù kan. Ẹni tó poison ànábì, Zainab bintu Haritha, bí n bá gbàgbé orúkọ bàbá ẹ̀, Zainab sá lórúkọ ẹ̀, tó poison ànábì, táwọn kan ń gbé kiri pé poison yẹn ló pa ànábì, tẹ́mi ò dẹ̀ gbàgbọ́, torí poison wo ni ó lo oṣù mẹ́ta, ní ó lọ́dún 3 lára èèyàn kó tó pa? Poison wo? Bí ànábì ṣe gba ẹran yẹn lọ́wọ́ ẹni tó fi ṣe lálejò, ẹni tó fún ànábì lẹ́ran yìí kì í ṣe mùsùlùmí, ẹlẹ́sìn Júù ni, obìnrin dẹ̀ ni. Ó fi ẹran sí ànábì lálejò. Ànábì ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ tó kì í ṣe mùsùlùmí, ìwọ kèfèrí, wà tó fún mi lẹ́ran. Bá ànábì ṣe gba ẹran yẹn, àwọn tí wọ́n tẹ̀lé ànábì, ẹnìkan nínú wọn ti sáré jẹ tiẹ̀. Ànábì gbẹ́yìn lé ẹran báyìí, lẹ́ran yẹn ń sọ̀rọ̀ bí ènìyàn pé poison ló wà lára òun. Ànábì sáré yọ ẹran yẹn lẹ́nu, ó tú sílẹ̀. Ànábì wá bi arábìnrin yẹn léèrè pé kí ló dé tó fẹ́ poison mi? Ó ní mo ṣe bẹ́ẹ̀ torí nínú ẹ̀sìn Yẹ̀wúdì tàwọn, tó bá jẹ́ pa ànábì Ọlọ́run ni ẹ́, ó mọ̀. Tó o bá ti mọ̀, o kì í ṣànábì Ọlọ́run. Bó o bá mọ̀, tó o bá ikú, á ní sinmi lọ́wọ́ rẹ̀. Àmọ́ tó o bá dá ànábì Ọlọ́run, o ò ní jẹ́. Ó ní tí mo fẹ́ mọ̀ nìyẹn. Ẹ dákun, sànábì dájọ́ ọkú fún lójú ẹsẹ̀ ni? Kí ló dé tànábì gbẹran jẹ lọ́wọ́ kèfèrí, ẹni tí kìí ṣe mùsùlùmí? Òun ló wá fún ànábì lẹ́ran. Ànábì dẹ̀ gbà, ó gbé sẹ́nu.
Kó tó fura pé poison bẹ́ẹ̀, ẹni tó sáré jẹ ẹran yẹn, bí ẹni pé kílẹ̀ ọjọ́ yẹn tó kú lẹ́ni yẹn ti jáde láyé. Àwọn fámìlì ẹni tó kú yẹn ni wọ́n lọ gbẹ̀san kú èèyàn wọn lára arábìnrin yẹn. Ànábì ọ̀gbẹ̀san tó ṣe yẹn dùn ní àrò.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé tí Islam ti wá yàtọ̀? Kí ló dé tá a mọ Islam jà nábì lọ? Kí ló dé tó jẹ́ pé ẹni tó bá kíyàn báyìí, tó bá kí ẹni tí kìí ṣe mùsùlùmí, ó ti di kèfèrí? Ẹ̀ẹ̀kan péré lànàbì sọrí níjọ́ tí wọ́n ń lọ sí ogun, bí ẹni pé ogun Hunain náà lọ́njọ́ náà. Tánábì ní ẹ má sálámà sáwọn Yahudi àti Nasara, torí àwọn ni wọ́n wá bá wa jagun tá a fẹ́ lọ defend ara wa. Ẹ má sálámà sí wọn, kán má gbàgbẹ́ wọlé sí yín lára. Ẹ má sálámà o, bí wọn bá kí yín gan, ẹ má dá wọn lóhùn. Nígbà wọn dẹ̀ parí ogun, ṣé bá nàbì tó bá wọn jókòó padà? Kí ló dé tó jẹ́ pé n tó bá ti ṣẹlẹ̀ tó ní reason kan làwa wá dì mú pé dandan, torí pé lè jẹ́ súfì, ẹ gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀, súfì ni, ẹ gbọ́dọ̀ pàdé ẹ̀, eléyìí sálàfì ni, aláṣejù ni, ẹ gbọ́dọ̀ rí, ẹ gbọ́dọ̀ kí, ẹ gbọ́dọ̀ gbáláyè? Ibo la fẹ́ bá eléyìí dé? Màdàtà kọ́ tó hùn.
Fil Islam bainakum wa antum ya ibadallahi ikhwana.
Wa antum ya ibadallahi ikhwana. Al-Qur'ani ní fadhakir fa innaka mudhakkir lasta alayhim bimusaytir.
فذكر فإنك مذكر لست عليهم
Bimusaytir. Al-Qur'ani ní fadhakir, ṣe wá sí fẹ́ni tí ń saburú ni.
فإنك
Fa innaka mudhakkir. Ààrẹ ní sójà tí ó máa lọ bá yí àwọn èèyàn jẹ́, ààrẹ lọ́lọ́pàá tí ó máa mú àwọn èèyàn kiri. Ta ló sọ ọ̀wọ́dọ̀lọ́pàá ẹ̀dí ni? Ta ló sọ ọ̀dọ̀lọ́pàá àdí ni títí ẹ fi le tó báyìí? A sì já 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 já. Ẹ lọ wo àwọn churches, ẹ lọ wo bí wọ́n ṣe ń kún, ẹ lọ wo mọ́sálásí bí ṣe ń joro ní gbogbo àgbáyé. Latest report tó jáde ní 2025, wọ́n ní tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, group méjì ni wọ́n ń progress jù lójoojúmọ́: Islam àtàwọn atheist, àwọn tí wọ́n ní ọ̀sán náà. Wọ́n ń pọ̀ sí, gap tí wọ́n fi ń pọ̀, ó ti ń pọ̀ gan. Bẹ́ẹ̀ náà lẹ̀sìn Islam. Wọ́n lọ ti Islam mọ́ polygamy, ta l'opportunity ẹ̀, tẹ́nìkan bímọ 20, tí ń bímọ 30. Kódà wọ́n project ẹ̀ wípé ìgbà tó wà fún máa di 2050, mùsùlùmí ó pọ̀ tó ẹlẹ́sìn Christianity, torí the rate bí mùsùlùmí ṣe ń pọ̀ lọ yìí ní gbogbo àgbáyé. Ṣé bí Islam ṣe ń progress ní gbogbo àgbáyé ní progress ilẹ̀ Yorùbá àbí ń retrogress? Àwọn bàbá wa kó gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni. Saudi Arabia gan kó gbogbo ẹ̀ mọ́ra wọn ní population fi pọ̀ ní àjì. Ṣé gbogbo ẹni tí ń lọ sí àjì, ṣé gbogbo ẹni wọ́n ń kírun ni? Ṣé gbogbo wọn ni wọ́n ń gbàwẹ̀? Ṣé gbogbo wọn ni wọ́n yọ zàká? Ṣé ò sẹ́ni tí ń mẹ́bọ mẹ́sìn nínú àwọn tó wá sí lọ tó lòun wá ṣiṣẹ́ àjì? Kódà bọ́lá wọn dàlù láyà tí ò ní gbà. Ìjọba Saudi ò wọ́rí ara wọn lẹ́yìn tí wọ́n bá rí lọ́wọ́ rẹ̀ kó kó ẹbọ wọlé, tàbó kó àtìmí wọlé, tàbó kó nǹkan tí wọ́n mọ̀ yìí pé eléyìí ẹbọ gedegbe lélẹ́yìí, physical lélẹ́yìí, wọ́n ní taná wo ọbẹ̀ sàn kan máa lọ tọwọ́ bọ ọ̀fun rẹ pé kí ló fẹ́ wí, kí ló sọ, bóun tiẹ̀ ṣe jẹ́. Rárá. Kódà tó o bá fẹ̀sùn kànyàn pé kì í ṣe mùsùlùmí, ọwọ́ àṣìṣe ájì, ìbéèrè tí wọ́n á bí bóyá ló máa kọjá mẹ́ta. Wọ́n á ní kó ṣe tàṣáhùd, wọ́n á ní kó ka súrà tó fi lè kírun, kó ka súrà tó lè fatia, kó sọ bó ṣe lè kírun àṣùbà. Ó tán. Tó bá ti lè ṣe yẹn, fàámùrù ilallah, ìyókù kù sóhun àtòun àtọ́lọ́ ni wọ́n jọ dájọ́. Kí ló dé táwa máyé le tó báyìí? Amú kankan kankan kankan, ìsìlámù ló kó wa jọ.
Káwa ṣe dání máa ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ò dáa. Ká lè gbádùn ara wa.
Ó yà mí lẹ́nu ìgbà tí mo lọ sọ́dọ̀ Ọ̀nàlà. Inú mi dùn pé àwọn tó gbàgbọ́ yé pọ̀, a máa lè ṣe kámẹ́rà wọn kàńdánù rẹ̀ sí kọ̀ọ̀kan. Àwọn èèyàn ó dẹ̀ máa sọ yí pé mùsùlùmí ń gbéra wọn lọ kóòtù. Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wa nígbà tẹ́ ẹ̀já yẹ wa ó nísinmi. A ti withdraw àwọn eléyìí tí ń bẹ lọ́wọ́ wa lẹ́yìn méjì ni mi sọ sílẹ̀. Ọmọkùnrin kan bẹ, kò mọ̀ pé mi àtòun wà ní kóòtù, torí wọn mọ ibi tí wọ́n sáàfù ẹ̀ sí, àti wọ́n ti pé case yẹn bí ẹ̀mẹ́ta báyìí. Gbogbo ibi tí ẹ ń gbé ni ẹ tí ẹ ń rò pé ń gbé ní ẹ wá dé, wọ́n láwọn ọmọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà wọn bá declare bench warrant lórí pé kí ló dé tó borúkọ ẹ̀ jẹ́, òun náà máa sọ yìí pé wọ́n dọ́gbọ́n sí ni, àdọ́gbọ́n sí.
Kódà ọmọ kékeré kan wà tí máa ń jáde tí máa ń sọ̀sọkúsọ nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ báyìí. Nígbà tó bá ti rí tẹ́nìkan sọ ìsọkúsọ nípa ọ̀rọ̀ Ọ̀yọ́, ìgbà kí ó gba góòlù làwọn tí wọ́n fi lé lẹ́nu ní ó máa ṣépè lákẹ́ ó gba góòlù tí kì í ṣẹgbẹ́ bàbá tó bí sí ẹ̀sìn náà lélẹ́yìí. Mo wá ní wọ́n bá mi wá díẹ̀ ká fi jófin. Wàláì, wọ́n wá díẹ̀. Ńgbà mo padà gbúròó ibi tó ti wá àti irú ìgbésí ayé tí ń gbé, mo ní ah, bí ìgbà téèyàn fẹ́ fi sílẹ̀ já máa pa ìrẹ̀ lélẹ́yìí, eléyìí ò jẹ́ nǹkan kan nínú ayé pátì. Òun náà gbẹ̀san rẹ̀ níjọ́ tóun náà bá dàgbà, yóò gbẹ̀san rẹ̀. Kí ló dé àwa mùsùlùmí, ọjọ́ wo la tó fẹ́ ronú? Wọ́n lọ ọ̀nà là wọ́n ronú lórí pé ọ̀rọ̀ kan lásọ tó gbé ọ̀rọ̀ jáde lẹ́nu bàbá ọ̀nà là pé ẹ̀yin mùsùlùmí tẹ wà nínú ìjọ òun, ẹ máa lọ kírun o. Wọ́n àkà yẹn kún jihad kankan. Ó mì pé mùsùlùmí ló pọ̀jù ń bẹ̀. Ẹ̀yin mùsùlùmí látòní lọ, nítorí tí sẹ́ẹ̀kì wúyẹ, máa lọ kírun o. Ṣé tí ń bá wa lọ kí ọ̀nà là, ó ti wá sọ mí di kèfèrí nù? Tí ń bá láṣeyọrí láti kó àwọn èèyàn padà sínú Islam, ṣé mo ti di kèfèrí nìyẹn? Mọ̀dátà kan tún.
Fil Islami bainakum. Wa antum ya ibadallahi ikhwanu. Wa antum ya ibadallahi ikhwanu.
Yorùbá ní ṣe bí mi ìjà ní í dà. Bó bá sin lọ́n, ọgbọ́dọ̀ sin lọ́n bẹ́ẹ̀ mi ṣe sin lọ́n ní ájà kan yìí. Ìwọ kọ́ là nẹ́bi tọ́lọ́n fi Kùránì rán. Ìwọ kọ́ là nẹ́bi tó gba Ìsìláàmù wá. Èyí tí wọn náà gbọ́, wọ́n bí wọn náà sínú ẹ̀ ńlò fi ń jẹ́ mùsùlùmí. Ṣe bí mi á padà dọ̀tá kan yìí. Ìyìn lè sin lọ́n bí wọ́n ṣe ń sin lọ́n. Àgbọ́yé tèmi ó lè yàtọ̀ sí tiẹ̀. Èyí tó mátà jù ni pé ká má kúrò lórí agbọ́nrin Kùránì, ká má kúrò lórí agbọ́nrin tọ́lọ̀ ń wí, níta nàbì wí. Èyí tá nàbì wá wí náà, majority ló jẹ́ fake, tó jẹ́ pé onílàákà yóò máa wò pé why tí máa ṣe eléyìí. Níwọ̀n ìgbà tí ò bá ti ṣe déédéé, tó bá ti takò àyà Kùránì, èyí agbérò àdìsí bẹ́ẹ̀ jù sílẹ̀ ni. Mọ̀dátà kan tún.
Fil Islami bainakum. Wa antum ya ibadallahi ikhwanu. Wa antum ya ibadallahi ikhwanu.
Ayé lọ kánrin kéṣe, akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, ìsìláàmù ló kó wa jọ, káwọn àṣetàní má ṣe tú wa ká.
Káwa náà máa wùwà yóò dá ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn
ara wa, ká lè gbádùn. Àtúmù ya ibadallah ikhwanu. Wa antumu ya ibadallah ikhwanu.
Ẹ wá dákun, tá a bá sọ̀rọ̀ lọ, tá a bá sọ̀rọ̀ bọ̀, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká ṣọ̀kan, ọ̀kan ni wá. Kí ló dé tá a sọ̀rọ̀ àwa dọ̀tá ara wa báyìí? Ẹnujọ́ mẹ́ta yìí, mo gbọ́ tọ̀rẹ́ mi, àfa wa, ọ̀rẹ́ mi alálùbáríkà, Dr. Sharaf nílùú Ògbómọ̀ṣọ́. Mo gbọ́ ní tí wọ́n sọ, tí wọ́n ní àwọn ìlú kan lẹ́díkọ́tà ẹbọ. Wọ́n tẹ̀ wí straight ni, wọ́n ní Ọ̀yọ́ headquarter ẹbọ ni. Ọ̀rọ̀ yẹn wá dà gẹ́gẹ́ bí tí àwọn màláíkà sọ fún anabi Dáúd pé kọ́dọ̀ Dáúdù ala nafsihi, Dáúdù sì dájọ́ lórí ara ẹ̀. Kí ló fà á? Wọ́n gbé ẹjọ́ wá ní ẹjọ́ tó jẹ́ pé ẹjọ́ yẹn gangan yí Dáúdà náà, irú ẹ̀ ti yí lẹ́sẹ̀ ní wọ́n gbé wá sọ́dọ̀ ẹ̀ kan tó sọ fún pé o sì dájọ́ lórí ara ẹ̀. Àfa wa akramakumullah, irú ẹbọ wo ni wọ́n ń ṣe lọ́yọ̀ọ́ tí ò sí nílùú ìyá mi Ògbómọ̀ṣọ́? Kò sí.
Allah.
Ọ̀yà lè pọ̀ jura wọn lọ ni. Kí ló dé tá àkọ́kọ́ yanjú tìlú ìyá mi káàánú wá bá yín pé ọ̀rọ̀ ẹbọ Ògbómọ̀ṣọ́ la fẹ́ ṣiṣẹ́ lé lórí? Kí ló dé tá a yọ ìtì ogi ojú wa ká tó fẹ́ yọ ìsẹ́pẹ́ ó ti ń bẹ lójú ẹlòmíì? Ìlú Mẹ́kà, ìlú ẹbọ ni nígbà tí ànábì jáde ńbẹ tí wọ́n lé jáde. Ẹni tí ìlú ẹ̀ ò bá jọ lójú, ẹranko ni. Ọlọ́mọdé tó fi dáhùn kálukú sí ìlú tó dá sí o. Fúnra nábì ló sọ pé ya ardọ̀ Mẹ́kà, mo pè rẹ lẹ Mẹ́kà, ilẹ̀ tí mo fẹ́ràn jù nínú gbogbo erùpẹ̀ ayé, dá mi lóhùn.
والله إنك لخير أرض الله.
Wallahi innaki la khayru ardillah, ìrẹ̀lẹ̀ Mẹ́kà, ìwọ nílẹ̀ tó lóore jù níwájú Ọlọ́run.
وأحب أرض الله.
Ìwọ nílùú, ìwọ nílẹ̀ tí mo fẹ́ràn jù, ìwọ ilẹ̀ Mẹ́kà, mo fẹ́ràn rẹ dópin, mo fẹ́ràn rẹ fọ́.
ولولا أني أخرجت من ما
Wallahi, mo fọlọ́n búra. Tí kì í bá ṣe pé wọ́n lé mi jáde by force nílẹ̀ Mẹ́kà, mi ní jáde nílùú yìí. Àsìkò tá nẹ́bí wí bẹ́ẹ̀, ẹbọ ni wọ́n, ẹbọ ló pọ̀ jù nílùú Mẹ́kà o. Islam ò tí ì rẹ́sẹ̀ walẹ̀ o. Àìrẹ́sẹ̀ walẹ̀ Islam, àwọn mùsùlùmí lásìkò tí ànábì wí, wọn ti tó 1,000 ní gbogbo ayé. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ tí wọ́n ń bẹ nílùú Mẹ́kà ńgbà náà, wọ́n yìí ṣe ọ̀rọ̀ 200,000. Àsìkò tánàbì pé ìlú Mẹ́kà nílùú tó ń fẹ́ràn jù, wọ́n àti kó àwọn òrìṣà tí wọ́n padà kó sí, torí kò sórìṣà nílùú nínú Kàábà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ńgbà Nábì Ibrahim lọ tán, tí wọn ò mọ̀ bí wọ́n ṣe sin lọ mọ́, ni wọ́n sọ bẹ̀ di ilé òrìṣà. Ibẹ̀ kì í ṣe ilé òrìṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ànábì wá láti wá dábẹ̀ yẹn padà ọ̀ríjínà bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Kí ló dé tó jẹ́ pé ìlú tí wọ́n ń ṣẹbọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, Ànábì ṣe fáàrí pẹ̀lú ìlú Mẹ́kà ní táìmù tó ń ṣẹbọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Allah.
Ọ̀yọ́ lè jẹ́ kọta ẹbọ bẹ́ẹ̀ ṣe wí, ìlú tán bí àwa sí ni, tí mo sì wà proud of it wípé ìlú tá a pè ní headquarter ẹbọ, ibẹ̀ ní mọ́sálásí ti kọ́kọ́ dìde, Old Ọ̀yọ́ Empire, ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, kódà kí ìlú Ìlọrin ó tó exist.
Allah.
Ẹ jẹ́ ká wò ó, ìlú wo ló wà nílẹ̀ Yorùbá tí kò sí àwọn ẹlẹ́sìn míì yàtọ̀ fáwa mùsùlùmí? Force wo la fẹ́ lò? Force ò lè ràn wá lọ́wọ́. Ká máa castigate àwọn èèyàn, ká máa bú àwọn èèyàn, ká máa bú ìlú wọn, kò lè ràn wá lọ́wọ́. Ẹ̀rí bí ìlú Ìlọrin ṣe gbarata lórí ọ̀rọ̀ ìlú wọn pé níbo ìlú tó jẹ́lẹ́bọ pọ̀ láyé, ìlú tó jẹ́ Islam pọ̀ láyé, ìlú Christianity pọ̀ láyé. La tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa.
Biman ittaqa.
Akramakumullah, ẹ dákun, ẹ máa rántí pé gbogbo ìlú tẹ tag ẹbọ mọ́ yìí, gbogbo ẹbọ tẹ ní bẹ́ẹ̀ lu yín bẹ nílùú tiyín náà o. Akramakumullah.
Allah.
Ọ̀pọ̀ lu yín gan o. Kódà mò ń gbọ́ pé ti fẹ́ bẹ̀rẹ̀ orò báyìí, orò egúngún ń bẹ nílùú yín.
Allah.
A manage ara wa ni.
Oh, oh.
Ọgbọ́n kan làwọn bàbá wa ṣe tí wọ́n fi silent gbogbo nǹkan yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọgbọ́n àgbọ́njù làwa gbọ́ lágbọ́n làwọn people fi dìde mọ́ wa lọ́wọ́. Nínú àfa onísúnà tí mo fẹ́ràn jù, tí mo respect jù, Dr. Sharaf jẹ́ kan. Àwọn náà dẹ̀ mọ̀ pé ìfẹ́ yẹn ti pẹ́, is over 20 years ago tí mo ti fẹ́ràn wọn. Kódà tí wọ́n bá sọ̀rọ̀ mí ń gbà mí, mo máa ń gbà mọ́ra ni. Báwọn náà sì máa ń gbà tèmi náà mọ́ra, tèmi náà bá sọ nǹkan mi tó takò tiwọn náà. Àmọ́ lórí ọ̀rọ̀ ìlú, mi ò fi Ọ̀yọ́ bẹ́ẹ̀ nìkan kan ṣeré. Sokoto ń bẹ ní ilẹ̀, ò dá mi sí.
Ó dá mi sí.
Ò dá mi sí, ọba olúwa mi.
Olúwa mi.
Mọ́kà ń bẹ ní ilẹ̀, ò dá mi sí.
Ó dá mi sí.
Ò dá mi sí, ọba olúwa mi.
Olúwa mi.
Ọ̀yọ́ tó dá mi sí rèé, ọba olúwa mi.
Olúwa mi.
Ìlú Abdulhakeem ọ̀wọ̀ àwọ̀ adé.
Ọ̀wọ̀ adé.
Mọ̀sẹ̀já ti gbé bẹ̀mí oṣù.
Àmì o, má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Gbogbo ìlú tí wọ́n pè nílùú ẹbọ, ẹ̀yin náà ẹ dá padà. Ìlú wa, ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi náà, torí bẹ́ẹ̀ wọ́n ti bí ya mi. Kí wọ́n kọ́kọ́ clear ẹbọ tibẹ̀ náà ká tó wá fèsì ìlú tó kù. Gbogbo ìlú tó jẹ́ pé Islam ní Ọ̀yọ́ Aláàfin lé ní population tí ń bẹ ń bẹ is 70% to 30, 70% ní mùsùlùmí mú. Àwọn ìlú kan ń bẹ tó jẹ́ pé àwọn tí kìí ṣe mùsùlùmí, wọ́n rí nǹkan ńláńlá gbèsè jà wọn mùsùlùmí ibẹ̀ lọ. Kí ló dé táwọn ìlú yẹn ò kú? Kí ló dé táwọn ìlú yẹn accuse ìlú tó jẹ́ pé ń táwọn tí wọ́n ṣe mùsùlùmí gbèsè lọ́dọ̀ tiwọn kò tó nǹkan? Ẹjẹ́ àjọsọ kan, ọmọ ìyájọ ni wá mọ̀dá takọ̀ tó hàn.
Fil Islami bainakum wa antum ya ibadallahi ikhwanu, wa antum ya ibadallahi
Matin faghilu fihi birifq. Ànábì ní àwọn nǹkan kan bẹ nú ẹ̀sìn tó jẹ́ pé ó gba ọgbọ́n, ẹ kó wọnú ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tí bá ń wá kí ẹ̀sìn òun ó pọ̀, ẹni tí bá ń wá kẹ́sìn òun ó borí gbogbo ẹ̀sìn, kì í ṣe gbogbo kankankankan tá ń lò yìí kò lè work. Live and let live. Àwọn tí bí yẹn náà ó ṣàyè bá náà ó sì ṣàyè ni o. Ọlọ́run tó dá wọn wá sáyé, Ọlọ́run kápá kópa gbogbo wọn kó bẹ́ẹ̀ náà. Kí ló dé tọ́lọ́run wò wọ́n níran? Àwa là ní dẹ̀sìn pọ̀ mọ́ tiwọn. Ẹ wò, ẹ jẹ́ ń fún alápèjúwe kan tó fọ́nì. Ẹ wo banking sector Nàìjíríà. Àwọn báǹkì ńláńlá tí wọ́n lè gbé odidi orílẹ̀-èdè mímì, torí nù sector tí ń jara àlú lóye jù, banking sector jẹ́ kan. Ẹ wá dúró owó tí ń já lórí owó wa. Àwọn báǹkì ńláńlá ti make ara wọn difficult fáwọn èèyàn. Ẹ wo àsìkò tí Emefiele tó dá problem lẹ̀ fún wa, tá àrówó transfer, tá àtúnrí náírà, tá àtúnrí náírà gbà. Báǹkì kan wá dìde nígbà náà, Opay ni wọ́n ń pè. Opay wá mú gbogbo nǹkan rọrùn fáwọn èèyàn. O ò nídìí àti dé báǹkì kó tó register, o ò nídìí àti dé báǹkì kó tó withdraw, o ò nídìí àti dé báǹkì. Wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì ọmọ bíi tí báǹkì Opay wà dọ̀la, ọkàn apply online dẹ̀ ń lò lọ, ó dẹ̀ nígbàgbọ́ sí wọn. Ẹ wá wò lẹ́nìí, àwọn pay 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 bank bíi Opay, bíi kítúni, PalmPay, Kuda, mọ Kuda bíi Kúyèdè ní Moniepoint. Ẹ lọ wo gbogbo wọn, àwọn ni wọ́n ń control èrò nísìn. Ìwọ fẹ́ transfer owó fẹ́yàn 10, wàá rí pé èèyàn mẹ́jọ ni wọ́n fún ọ ní orúkọ àwọn báǹkì táwọn èèyàn ti lérò pé wẹ́rẹ́ ni wọ́n. Kí ló fà á? Wọ́n mú nǹkan simple fáwọn èèyàn. Gbogbo ẹ̀sìn tó bá ti mú nǹkan le jù fáwọn èèyàn, àwọn èèyàn ó tù ká ń bẹ̀. Confusion yìí pọ̀, wàhálà yìí pọ̀. Wáyé tó jẹ́ pé àti ẹ̀ lè jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ ẹ̀sìn míì àfọ̀rọ̀ Islam lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Eléyìí tẹ̀mí wíní tí majority fi dọ̀tá mi. Mo wo interview kan tí mo ṣe fún àwọn BBC lórí ọ̀rọ̀ polygamy. Mo ṣe interview yẹn ní 2019 àbí 18, mi ìrántí mọ́. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ repost ẹ̀. Àwọn tó ti wò lọ́wọ́ jẹni tí wọ́n repost ẹ̀ nísìn, wọ́n ti fẹ́ súnmọ́ 500,000 again. Láàrin ibẹ̀ náà, mo á tún ra àwọn kan tó ń bè bú. Tẹ́ ẹ bá lọ wọ ẹni tí ń bè bú, kò lè jẹ́ lẹ́sìn mi, mùsùlùmí ni.
Allah.
Èpè, èébú, níbi tí àwọn over 90% tí wọ́n ti appreciate. Tẹ́ ẹ bá rí èébú àtẹ̀pẹ́, ó kọ mùsùlùmí lẹ́rìí lórí ẹ̀. Kí ló dé? Ìgbà wo la tó fẹ́ ronú? Generation wa yìí, ìtàn wo la fẹ́ fi sílẹ̀ fáwọn tí ń bọ̀? Mọ̀dá takọ̀.
ماذا تقولتم في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوان، وأنتم يا عباد الله إخوان.
Tó bá travel out of the country, hòtẹ́ẹ̀lì tó sùn sí, ọmọ bọ́yá ẹni tí ń sin màálù ló sùn bẹ̀ kan.
Allah.
Ẹni tí ó dáná oúnjẹ fún ẹ, ta lọ́mọ tó dáná oúnjẹ o? Bọ́yá ẹni tó jẹ́ pé bọ́tù omi lọ́lọ́run rẹ̀ ní kúkú tí ó dáná oúnjẹ fún ọ. Aeroplane tó wọ̀, ta lọ́mọ tó pilot ẹ̀? Gbogbo nǹkan tí ò yẹ ká fi kó fìtínà bára wa la fi ń kó fìtínà bára wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti torí ìsẹ̀mó díẹ̀ tí a ní kẹ́ ẹ máa castigate ìlú yín, tẹ́ ń dẹ̀ ń castigate ẹ̀, ẹ̀yin náà ó padà gbọ́rọ̀ lọ́jọ́ iwájú, torí ẹ̀ mọ ipò tọ́lọ́run ó tò yín sí nílùú yẹn lọ́la. Àwọn ìlú tí wọ́n label nílùú ẹbọ lẹ́nìí, ó lè jẹ́ pò ní ọ̀padà wá dìlú Islam lọ́la. La taskhar qawmun min qawmin asa an yakuna khayran minhum. Ẹni tó tí mánì rẹ̀ dúró déédéé lónìí, má yọ̀jù. Ẹni tó ní kò ní mánì yẹn, ó lè jẹ́ pò ní ó bí tiẹ̀ lọ́la níwájú Ọlọ́run.
Allah.
Ẹni tí ò bá tí kú, kò tí mo pin ìrìn àjò.
Oh.
Mo wà proud wọn mọ Ọ̀yọ́ ni mí. Bẹ́ẹ̀ ṣe pé lẹ́tíkọ́tà lu ẹbọ, mo gbà bẹ́ẹ̀. Àmọ́ kínní kan dá mi lójú pé Islam ti ń bẹ ní ìlú Ọ̀yọ́, Islam ti ń bẹ ní ìlú Ìbàdàn, ó kọjá Islam ti ń bẹ láwọn ìlú bòmí.
Allah.
Ẹni ìlú tẹ́ ẹ bá dé tí wọ́n fọgbọ́n mánéjì ara wọn láàrin àwọn ẹlẹ́sìn tó kù, tẹ́ ẹ gbáriwo, tẹ́ ẹ gbọ́jà, ẹ kan sára sáà mùsùlùmí ti mẹ́mbẹ́ tí wọ́n rí aláwọ̀ kan rí àwọn jẹ, ó lọ́gbọ́n tí wọ́n dá o. Àwọn ìlú kan bẹ tí orò ti parẹ́ ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn ìwà wa ńlá fi jí dìde. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é.
Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Àní Sókótó ń bẹ ní ilẹ̀, ó dá mi sí.
Ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Ìlú èbó ń bẹ ní ilẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Ọ̀yọ́ tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú eléwu ẹ̀tù ọ̀wọ́ adé, mọ́sẹ̀já ti gbé bẹ̀mí ṣòro. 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 Mọ́sẹ̀já ti gbé bẹ̀mí
Mo call attention àwa mùsùlùmí lórí ọ̀rọ̀ RKQ àbí RQK, mi ìrántí mọ́ bá ṣe ń pè RMQK. Mo call attention wa. Tá a bá lọ lejú kankankankan, àwọn èèyàn yóò tí ì kọjá ń tá a lè pè padà. Tá a bá na ìfẹ́, tá a bá na owó ọ̀fẹ́. Bákan ni ṣíà ṣe bẹ̀rẹ̀ o. Bó o lẹ́sìn ní sọ àwọn ìjọ yìí náà di another ṣíà tí ó dìde nílẹ̀ Yorùbá níbi èpè èébú. Èmi náà ti sọ view tèmi lórí wọn pé tí wọ́n gbé dání Islam of ẹ lè wá nù Islam kẹ́ ẹ mọ wá twist tí tó jẹ́ foundation Islam. Kò sí mùsùlùmí tí ó gbà. Àmọ́ tá a bá lọ lé kankankankan jù.